Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ètò náà ni ètò yín, ó ń gbóná fẹ̀lifẹ̀li, níbi tí a ti máa ń wo àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé, Aguntáṣọlọ pírẹsẹ̀ntà, agọ̀dẹ́ni ọgbọ́n, adẹ́rìn ìjàpọ̀jọ. Mo lérò pé ti pé gbogbo àwọn aráalé pé kí gbogbo wọn jókòó kán sì tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ torí ètò tòní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, yóò lóyin, yóò ládùn, yóò lépo, yóò lẹ́ran, yóò láta, yóò nírú. Ẹ wo, ẹ lè wò tán. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò tó jẹ́ wípé gbogbo àtàbá ti ń kúrò lórí ètò, a máa ń fi ìbéèrè kan léde tó bẹ́ẹ̀ gẹ́ tí a bá padà wá sórí ètò tá a máa ń ka gbogbo àwọn ìdáhùn tí àwọn èèyàn ti fi ránṣẹ́ sí etí ìgbọ́ gbogbo àwọn olólùfẹ́ ìkànnì Kaftan Television Yorùbá. Bẹ́ẹ̀ náà la ṣe ní wákàtí yìí báyìí. Ẹ jẹ́ kí n wo àwọn ìbéèrè tí àti àwọn ìdáhùn tí àwọn èèyàn ti fi ṣọwọ́. Ìbéèrè ọ̀sẹ̀ tó kọjá sọ wípé dárúkọ irúfẹ́ àpò oríṣiríṣi mẹ́ta ti ilẹ̀ Yorùbá. Dárúkọ irúfẹ́ àpò oríṣiríṣi mẹ́ta ti ilẹ̀ Yorùbá. Adéṣẹwà láti ìlú Oǹdó, ó ní àpò ẹ̀wà, ó tún ní àpò kòkó, ó ní àpò gàárì. Tọ̀, ẹ ṣeun. Adékúnlé láti Benin Republic, ó ní àpò kúlí, ó ní àpò dọ̀họ, bẹ́ẹ̀ sì ni ó ní àpò ẹ̀wà. Tọ̀, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Abdulquadri láti ìpínlẹ̀ Kwara, ó ní àpò àpamọ́wọ́, àpò àpamọ́wọ́, àpò ṣaka àti àpò èlùbọ́. Tọ̀, ẹ ṣeun gan ni. Abdullahi láti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ní àpò ẹ̀tù, àpò kòkó, bẹ́ẹ̀ sì ni ó ní àpò gàrí. Ẹ ṣeun gan ni tí ẹ fi ìdáhùn yín ránṣẹ́. Èsì tàbí ìdáhùn ìbéèrè ọ̀hún ni, ṣe mọ̀ pé oríṣiríṣi àpò ló wà nílẹ̀ Yorùbá, kódà ó ju mẹ́ta lọ, ó ju mẹ́wàá lọ, ṣùgbọ́n mẹ́ta nínú wọn ni: èkíní, àpò jálòórè, àpò jálòórè; èkejì, àpò dọ̀họ, àpò dọ̀họ; ẹ̀kẹta, àpò ṣàkà, àpò ṣàkà. Kí là ń pè ní àpò jálòórè? Àpò jálòórè ni àwọn àpò tí wọ́n máa fi ń di ẹ̀gẹ́, tí wọ́n fi ń di gàrí, tí wọ́n fi ń di èlùbọ́. Ṣètìmọ̀ irú àwọn àpò tí mò ń ṣàlàyé? Bẹ́ẹ̀ ni, òun ni Yorùbá ń pè ní àpò jálòórè. Tó àpò dọ̀họ, ó ní Yorùbá mọ̀ sí àwọn àpò tí àwọn baba ńlá wa tó máa fi ń ránṣọ láyé àtijọ́, tó dàbí aláwọ̀ iyẹ̀pẹ̀ báyìí, òun náà ń pè ní àpò dọ̀họ. Tó àpò kẹta, àpò ṣàkà, òun ni àwọn olóyìnbó ń pè ní sack bag, bako bag. Àwọn báàgì òun ni Yorùbá ń pè ní àpò ṣàkà. Ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, tá a bá padà dé, àtèmi àti àwọn àlejò mi ẹ̀hún lájọ padà wá sórí ètò tí yóò lóyin, tí yóò ládùn. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Níbí yìí pẹ̀lú mi lónìí, mo ní àwọn àlejò méjì. Tẹ́ bá kọ́kọ́ rojú wọn, ẹ máa kọ́kọ́ fọ́ pé ta ni mo tún gbé wá lónìí báyìí? Ẹ̀yin ará lé tọ̀, ẹ jẹ́ kí n fi ojú wọn hàn, ṣùgbọ́n kí n tó fi ojú wọn hàn, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tí a fẹ́ wò lórí ètò lónìí. A fẹ́ sọ̀rọ̀ nípa ìwé àkọọ́lẹ̀ Guinness. Ìwé àkọọ́lẹ̀ Guinness, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé wọ́n ń ṣe àwọn àkànṣe wọn lẹ́yìn ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ní ọjọ́ 11 oṣù tí a wà yìí títí di àná òde yìí, tí ọmọbìnrin kan tí à ń pè ní Hilda Effiong Bassey tóun náà tó gbìyànjú láti lè ṣe ohun tí ẹnìkan ò lè ṣe. Nítorí pé tá a bá sọ pé ìwé àkọọ́lẹ̀ Guinness, ó túmọ̀ sí wípé kéèyàn ṣe ohun ìwúrí, ohun tí ẹlòmíràn lè ṣe ṣùgbọ́n wọ́n lè má láǹfààní láti ṣe é.
So ẹni tó bá ti ṣerú nǹkan bẹ́ẹ̀, wọ́n máa ń fi orúkọ rẹ̀ sínú ìwé àkọọ́lẹ̀ Guinness. Ọmọbìnrin tí a pè ní Hilda Baci yìí, ẹni ọdún 27 láti ìlú Akwa Ibom, òun ni ó ti gbìyànjú yìí tí ó sì dáná, ó ṣe oúnjẹ fún odidi 100 hours. Ah, ẹ̀rí púpọ̀ ìyáralé, ó pọ̀. Bẹ́ẹ̀ bá ní ò pọ̀ lọ́dọ̀ tèmi o, ó pọ̀. Ó dáná fún odidi ọjọ́ 4. Ẹnìkan ti ṣerú ẹ̀ ní ọdún 2019. Ọmọbìnrin òun jẹ́ Lata Tondon láti ìlú India. India ló ti wá, ṣùgbọ́n òun dáná fún 87 hours and 45 minutes. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà wa tiwantiwa, ó ti break record báyìí tó ti dáná fún 100 hours, 100 hours. Tó ẹ má jẹ́ kí n mẹ́nubà jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ kí a kọ́kọ́ rojú àwọn àlejò wa kí a tó mẹ́nubà ọ̀rọ̀ ní pẹ̀rẹ̀wò. Ẹ lápẹ́ àlàáfíà mi níbí yìí ni mo ní arákùnrin Bídèmí Moses tí gbogbo ènìyàn mọ̀ sí Talkative. Ǹjẹ́ ẹ lè bá wa káwọn ará lé?
Ẹ ṣe gan, ẹ̀yin ará ilé ẹ̀kọ́ àwọn ojúbà wa. Bídèmí Moses lórúkọ mi, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ti Talkative tí wọ́n fi sí wọn sanwó rẹ̀ torí àmọ́ ń gbowó kan tó lè pè wá lórúkọ yẹn.
Kò sí wàhálà, ẹ ṣeun gan ni. Ní apá ọ̀tún mi níbí yìí, mo ní arábìnrin Òrékelẹ́wà. Ó dáa tán tí ẹ bá kọ́kọ́ rí, ẹ̀yin aráalé, ẹ má sọ pé ẹnu mi pọ̀. Arábìnrin Mercy Babájídé, ẹ bá wa káwọn aráalé.
Olóòtú, ẹnu yín dùn ún.
Kò dùn ẹ kú. Tá a bá rí ọmọ tó rẹwà, ẹ jẹ́ á sọ.
Ẹnu yín dùn gan.
Ẹ jẹ́ á sọ pé ọmọ yìí rẹwà.
Oyin
Oyin ni o, ẹ̀yin aráalé, àbí kí ni? Oyin ni. A ti sọ pé ètò wa oyin ni, oyin la fi pèlò ètò wa. Ẹ
ṣe rí báyìí, ẹ̀yin aráalé, ẹ ti rí pé ojúṣàájú ti wà lórí ẹ̀ báyìí. Ìgbà tó fẹ́ dárúkọ mi, wọ́n fi Talkative sí. Ìgbà tó fẹ́ dárúkọ àlejò kejì, torí pé ó ti rẹwà, àwa náà rẹwà o.
Ẹ̀yin ẹ̀yin aráalé, ṣe mọ̀ pé àwọn obìnrin, àwa ni mo pé lọ́lá.
Àwa náà sì mọ̀
Mo pé lọ́lá.
Àwa ni a máa ń rìn tá a máa fẹ̀gbẹ́ gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ méjèèjì Àwa ní ẹ̀yin ọkùnrin ṣẹ̀yìn wà látà ayé.
Ẹ̀yin tí ẹ ní ayé.
Ẹ dákun, ẹ̀yin aráalé.
Ẹ dákun, tí ò bá sóbìnrin, bó láyé ṣe fẹ́ dùn?
Kò lè dùn o, kò lè dùn bọ̀ nígbà táwa bá jẹ́ ẹyọ̀ ṣáta lẹ́yìn àbí irú pẹ̀tẹ̀.
Ẹ̀yẹ sáà mọ̀ wọ̀rí.
Irú pẹ̀tẹ̀ àbí irú woro.
Ẹ̀yẹ sáà mọ̀ jájọ kẹ́ àjíkẹ́ àpèkẹ́
Àwa là ní
ẹ̀yẹ sáà mọ̀ jẹ́ gbogbo ẹ̀ kẹ́lá wa àwọn ọmọ kẹyìn.
Ẹ ṣeun.
Ara ṣe tọ́lọ̀ ràn wá wá sí.
Tọ́, ẹ ṣeun gan ni.
Náà dábàá.
Tọ́, lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń ṣe àwọn ohun tí ń mórí wú àwọn táwọn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ti ń kóríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí wá ní ohun tí ẹ fẹ́ sọ gangan nípa gbogbo àwọn ohun rere tí àwọn ènìyàn ń gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà? Torí tá a bá ní ká wò ó báyìí, Tiwa Savage òun nìkan ni obìnrin olórin ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n pè lọ sí ìwúyè King Charles ní Amẹ́ríkà. Ó jẹ́ ohun tó jẹ́ pé ohun tó wà ní àkọọ́lẹ̀ tí ó sì jẹ́ ohun ribiti tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, Burna Boy ní last year, òun nìkan ló gba Grammy, àmì ẹ̀yẹ Grammy. A tún ti rí ọmọ ilẹ̀ wa báyìí, Hilda Baci, tóun náà tún ti ṣe ohun tí ẹlòmíràn ò lè ṣe tàbí tó ti ṣe kọjá ohun tí ẹlòmíràn ṣe. Kí ni ohun tí ẹ fẹ́ sọ sí gbogbo ìgbéga àti ohun tí ó kóríyá tí a ní lórílẹ̀‐èdè wa báyìí?
Atọ́kùn, tí kò bá ní dàbí pé mo ya ẹlẹ́nu ń gbọ́rọ̀ àbí mo fẹ́ràn kí n máa bú èbú.
Ẹ má gbé èbú, gbé èbú lórí ètò, ẹ dákun.
Àwọn àgbà ní ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi
ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, bẹ́ẹ̀ ni.
Ẹni àwọn àgbà tí ó fi ìlẹ̀kẹ̀ sídìí wọn, a kúkú rí wọn, gbogbo wọn kàn sí dáadáa bí ọbẹ̀ ọlọ́kà ni. Ẹni tán bá ní ká wò dáadáa, a ti rí nǹkan tí à ń ṣe ní agbo eré ìdárayá. Burna Boy wà ń bẹ̀, Wizkid wà ń bẹ̀, Tems wà ń bẹ̀, Tiwa Savage náà, òun náà ti ṣe tiẹ̀ ní ìkángun eré ìdárayá. A rí ọmọbìnrin tí ó sá eré tó gba rẹ́kọ̀dì tuntun.
Bẹ́ẹ̀ni.
Amosun.
Amosun, ọmọ ilẹ̀ wa náà ni.
Bákan náà, a rí Victor Osimhen ní orílẹ̀-èdè Italy. Napoli, ó ní iye ọdún tí wọ́n ti gba líìgì kan yìí, ó ti gbé wọn gba líìgì báyìí tí gbogbo èèyàn ti ń sọ pé àá káre kúṣẹ́. Hilda Baci náà ti ṣe tiẹ̀. Tán bá ní ká wò ó dáadáa, kì í ṣorí àwọn yìí nìkan ló wà. Tán bá ń sọ̀rọ̀ investigative journalist, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tó pọ̀ lọ́pọ̀ yanturu. Tán bá ń sọ̀rọ̀ àwọn dókítà Lágbàáyé, orílẹ̀-èdè Nàìjíríà ló yege jù, torí àákú kúrò lórílẹ̀-èdè wa náà ni ìlú èbó náà láti padà lọ́mọ tí láti lọ́mọ ṣe gbogbo nǹkan tá a ṣe.
Tó Lágbà lọ.
Àmọ́ bọ́n ṣe ń kà á lé ní méjì, mẹ́ta, mẹ́rin, orílẹ̀-èdè Nàìjíríà náà ni gbogbo wọn ti ń jáde. Ó ti wá tó àwọn òyìnbó kan tẹ̀ tí wọ́n ń jáde ń sìn, tí wọ́n ti ń sọ pé àwọn ti rí i pé gbà táwọn wo sàkún ìsọ̀rí táwọn ti wá, àwọn rí pé orílẹ̀-èdè Nàìjíríà ni Àwọn tán sì lórúkọ jàǹkànjàǹkàn ni nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, àti ọmọ ìbò tó sọ pé ọmọ Nàìjíríà lòun tó ti ń gbá fún àwọn obìnrin wa.
Nàìjíríà ló ti wá.
Ìyẹn ni wípé à ń ṣe dáadáa, kì í ṣe pé à ń ṣe dáadáa lásán. Ṣé tìwé la fẹ́ sọ? Ngozi Okonjo-Iweala, èèyàn obìnrin mélòó ló ti dépò tó dé òun?
Tọ́.
Obìnrin mélòó ló ti dépò tó dé? Àmọ́ ṣé orílẹ̀-èdè Nàìjíríà fi àyè gba gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ láti mọ yanyọ àbí láti mọ yege nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe? Ibi tẹ́ ìbú mi ó ti wá ní àwọn mi ní fẹ́ gbọ́ ìbú sí.
Ẹ má bù, ẹ dákun.
Ẹ jẹ́ kí mi bá wọn láti ibi ebú tẹ̀ fẹ́ bù yẹn.
Ẹ dákun, ẹ dákun.
Ó jẹ́ pé nǹkan kan tá a bá ń ṣe nílẹ̀ Nàìjíríà, ó gbúdọ̀ jẹ́ tó bá máa gbà tó bá máa jáde, ó gbúdọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé bóyá àwọn olóṣèlú wa wọn ò ní lọ́wọ́ sí.
Wọ́ sí i.
Tẹ bá ti rí i pé nǹkan táwọn olóṣèlú wa tó bá ti lọ́wọ́ sí báyẹn, kò kí ń ṣe nǹkan tó máa ta yọyọ lọ títí tí. But ẹ wo ká fi Hilda Baci ká fi ṣe perfect example pé o eléyìí o, ó jáde, ó lọ wá àwọn tí ó bá fi owó sí, tí ó bá fowó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó ṣe fúnra rẹ̀.
Tó fẹ́ ṣe.
Ok, ìgbà tó ṣe yẹn tán, tán wá rí i pé àwọn tí ń tayọ, kó má dàbẹ́ ni pé ọwọ́ wa ò sí ń bẹ̀, kó má dàbẹ́ ni pé àwọn ọmọ wa ni ṣùgbọ́n àwa ò tẹ̀síwájú, kó má ṣe bẹ́ẹ̀ ni pé à sí ń bẹ̀ fún o. Gbogbo wọn ṣẹ̀ wá ń jáde síta pé ó yá o, ẹ jẹ́ ká tì síwájú, ọmọ wa ní o, tiwa ní o, ìlú Èkó ló dàgbà sí o, ọmọ Akwa Ibom ní o.
Ọmọ wa ni o.
But tá bá wò ó lọ, ta wò ó bọ̀, a rí i pé nǹkan tó yí àwọn olóṣèlú wa, or let's say the federal government, nǹkan tó ń bá ti lọ́wọ́ sí, a máa ń yọrí inú gbogbo ẹ̀.
Mò ń padà.
Yorùbá ní òwe kan fún kínní o, adùn ṣe bíi nǹkan tọ́lọ̀ lọ́wọ́ sí, àṣòro ṣe tí àwọn olóṣèlú lọ́wọ́ sí.
Tọ́lọ̀ lọ́wọ́ sí. Àṣòro ṣe olóṣèlú lọ́wọ́ sí. Mo ń padà bọ̀ sí agbọn ibi tẹ́ wà yìí. Kí wàá ní nǹkan tẹ́ rò pé ó yẹ kí àwọn kóríyàwó ló yẹ kí àwọn ìjọba àpapọ̀ kí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí gan kẹ́ torí mo ẹ̀pẹ́ ti fẹ́ máa bú wọn, kẹ́ tó bú wọn.
Mo kàn ń gbìyànjú láti jẹ́ ọmọ dáadáa náà ni. Mi fẹ́, mo fẹ́ fi ọmọlúàbí mi, mo yìí fẹ́ gbé sórí ètò mi.
Bẹ́ẹ̀ ni.
Mi fẹ́ gbé ọmọlúàbí sẹ́gbẹ́ kan.
Ọmọlúàbí ni wá o.
Ṣe rí, èmi ó béèrè ìbéèrè yìí: ǹjẹ́ ìjọba lè ṣe kóríyá fún wa? Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó tóbi dáadáa, tí ọrọ̀ wà, tó kún fún wàrà àti fún oyin.
Oyin.
Wàrà tó yin yìí, àwọn wo náà ń jẹ, àwọn wo náà ń fún wàrà yìí mu? Kò dọ́dọ̀ àwa táwa ń sálẹ̀, àwọn tán wà lókè òun náà ni. Wọ́n ní ọlọ́pàá kan gbọ́dọ̀ máa ṣọ́ bí èèyàn bíi mẹ́fà. Ọlọ́pàá kan tó gbọ́dọ̀ máa ṣọ́ èèyàn mẹ́fà, ẹ jẹ́ ká wo àwọn olóṣèlú wa, ọlọ́pàá mélòó ló ń ṣọ́ nìkan? Ẹ mọ̀ rí ọlọ́pàá bíi márùn-ún, mẹ́fà, ẹ rí sójà, ẹ tún rí civil defence Lórí ẹnìkan.
lórí ẹnìkan péré.
So ibi tẹ́ ti mọ̀ ní pé àwa fúnra wa àjẹmùkúndùn òṣèlú yìí, dividend of democracy náà, àwa fúnra wa àjẹ́. So àwọn ò mọ̀ ṣe kóríyá fúnra wa. Ara kóríyá tá a mọ̀ ṣe fúnra wa, òun náà ni ti Hilda Baci ti ṣe. Ẹ jẹ́ ká wo iye èèyàn tó jáde láti lọ ṣe kóríyá fún, láti lọ ṣe ìwúrí fún.
Wọ́n pọ̀.
Ẹ mọ̀ pé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n sọ wọ́n ní ẹni léèyàn ló lọ́rọ̀, ló sì lóhun gbogbo.
Èèyàn láṣọ.
Ah, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ èèyàn láṣọ èèyàn.
Ènìyàn láṣọ
Jẹ́rí, ìgbà míì wà tó jẹ́ pé tó bá ń rẹ̀ wá, tí a lókun àbí agbára láti tẹ̀síwájú, tá bá ń ríyàn pariwo orúkọ wa àbí tá bá ń ríyàn múnú wa dùn, Orí wa ó mọ̀ wú àti ṣe Mo rántí ìgbà kan tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù, arúgbó ara ni.
èèyàn ni. orí wa máa wú. àti ṣe sí.
Ẹ̀sùn wọn pé ẹni tó bá fa arúgbó ara kọlù, omele ní ó sàn kú. Wọ́n ṣe ní à bí mo ṣe ga yìí o, pé yóò dáa kí n mọ̀ gbá central defence, ìyẹn ọwọ́ ẹ̀yìn. Mo bẹ̀rẹ̀ sí ní gbá, so, mo sì lè fò dáadáa. Ìgbà tó yá, olùkọ́ni mi ní kí wọ́n á lọ múlé nǹkan tí mi ṣe rí. Wọ́n gbá mẹ́ta sínú àwọn ní abala àkọ́kọ́, ó kú ká wọlé second half ní àwọn ọ̀rẹ́ mi tá jọ wá látàdúgbò kan wá bá mi wá ní lórí bọ́ọ̀lù kò gbọ́n jù ọ lọ, sọ wọn pé yàn o kò lè sọ̀rọ̀, kì í ṣe èèyàn, ìwọ èèyàn ni ọ́. Bọ́ọ̀lù tí ò gbọ́n jù ọ lọ yìí, fi dára tó bá wù ọ́.
Àwọn tá a sì ń bá gbá tìmọ̀ pọ̀ mọ́ yóò kú mọ́lé mú.
Kò mọ́ mú.
Àwọn kan fi bọ́ọ̀lù ṣeré ni, gbogbo bọ́n ṣe ń gba wá bọ́ọ̀lù ṣe ń fún èmi náà múnú. Mẹ́ta náà ni ikọ̀ agbábọ́ọ̀lù tèmi múlé fún ló yan yọ. Ìyẹn ni pé mo réyàn bú mi lórí, mo sì réyàn bá mi sọ̀rọ̀ lọ́nà tí mo lè gbọ́, lọ́nà tí ó yé mi. Àwa ara wa tájọ́ mọ orílẹ̀-èdè Nàìjíríà náà la lè ṣe yùn. Ẹ jẹ́ ká wo òṣèlú. Kí lóṣèlú ti gbé? Kí ni èrè tá ti jẹ látara òṣèlú? Òṣèlú ń pín wa ni. Tóṣèlú bá dé là ń mọ̀ pé ah, ọmọ Yorùbá ni mí, ah, ọmọ Ìgbò ni. Ọ̀rẹ́ tí mo ní sínú mi dùn sí gidigidi bí ọ̀rọ̀ Jésù, ọmọ Ìgbò ni. Agídí lẹ́ fi mọ̀ pé ọmọ Ìgbò ni tèmi àti ẹ̀ bá jọ wá ń tà. Kí nìdí? Èbó náà lèmi àti ewéjọ mọ sọ.
Ṣé rí ibi tẹ̀tẹ̀ bá dé yẹn, mo ní ìbéèrè kan gangan ní apá ibẹ̀ hàn. Ṣé rí gbogbo bí gbogbo èèyàn ṣe ń ṣe kóríyá fún ọmọbìnrin yìí pé ah, ọmọ dáadáa ni, ó gbórúkọ wa lókè, ó ṣe gbá, ó ṣàwò. Ẹ dákun, mi ò rí ní ọ̀nà kan tàbí òmíràn kẹ́nì kankan tiẹ̀ sọ pé ọmọ Ìgbò ni o, kì í ṣe ọmọ Yorùbá, mi ò tiẹ̀ lè mi lè support ẹ̀. Kí ló dé tí ṣé ó ní àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé a máa ń fi tribalism sí lórílẹ̀‐èdè wa? Ṣé a máa ń mọ̀ọ́mọ̀ fẹ́ da nǹkan rú pẹ̀lú lílo ọ̀rọ̀ pé kì í ṣe ọmọ ẹ̀yà mi, kì í ṣe ọmọ ẹ̀yà? Torí eléyìí báyìí, tó bá jẹ́ pé a ti fi ẹ̀yà bọ́, ṣe mọ̀ pé kò ní lójútùú.
Ẹ̀yà bọ́.
Bẹ́ẹ̀ni.
No, àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní a máa ń ṣe nǹkan táwọn olóyìnbó máa ń pè ní selective hearing. So ó ní nǹkan tó yẹ pé a máa gbọ́ tá a máa sọ pé ah, Ìgbò lélẹ̀. Ó ní nǹkan tó tá a tẹ́lòmíì àṣetá ní ah, Yorùbá lélẹ̀. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Tiwa Savage. Kò sẹ́ni tó máa rí Tiwa Savage lẹ́yìn tó máa sọ pé ah, Yorùbá ni. Tó bá máa sọ wá ní ọmọ ìlú Nàìjíríà, a ní ó ń represent wa ni.
Nàìjíríà, Nàìjíríà, bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n sọ títí tí tán sọ lórí mi ìmọ̀kọ́ tó ń pè ní Yorùbá, Twitter ṣáà la máa ń pè, tán ní èèyàn kan láti ìlú Ghana, ó wá sọ pé ah, pé kán wo o, Tiwa Savage o, ọmọ Ghana o, ó represent wọn dáadáa ní Ghana o. Làwọn Nàìjíríà wá bọ́ síta pé ah ah, báwo ló ṣe wá jẹ́ tó wọ́n ṣe ní ti gbàdá, wọ́n ṣe ní ti Dabasi náà.
Wọ́n ṣe ní ti Dabasi Bẹ́ẹ̀ni.
Àwọn wá ní pé ah, ó ti jẹ́ pé gbogbo nǹkan lẹ fẹ́ jí, ẹ̀ ṣe fẹ́ jí nǹkan míì, ó ti jẹ́ pé tiwantiwa. So lọ́rọ̀ kan ṣá, ó ní ojú ibi tí àwa ọmọ Nàìjíríà ta ti máa ń ṣe ojo eléyìí o, tó bá ti di nǹkan burúkú. Ọ̀dọ́ wọ́n ti sọ ní Yorùbá pé ọmọ burúkú ti ìyá ni, ọmọ tó dáa ti bàbá ni.
Bẹ́ẹ̀ni, mo like yìí o, ìyẹn ò tẹ̀lé báwọn Yorùbá ṣe ń pa á. Mo like eléyìí, èyí tó tọ̀nà gẹ́gẹ́ nínú ọmọ tó dá ló gbọ́dọ̀ jẹ́ ti bàbá, gbọ́dọ̀ jẹ́ ti ìyá. Ṣèbẹ́yìn àgbàlá ẹ̀yin obìnrin náà lẹ sọ pé
Ta ló lóyún fún oṣù 9?
Tọ obìnrin ni o.
Torí ẹ̀ náà lògùn tí ìyá bá gbọ̀n lọ́mọ náà ṣe gbọ́dọ̀ rán.
Ọmọ ní ó bá já
Òwú ìyá gbọ̀n, ìyá nìkan kan gan ló ń gbọ̀n òwú bàbá gan ń gbọ̀n òwú.
Ló ń gbọ̀n
Lẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà, mo fi wé ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó ló gbolè, ló gbọ̀lẹ̀, ló gba gbogbo èèyàn, ó gba gbogbo ẹ̀yà. Àmọ́ tó bá ti di nǹkan tara ẹni làátó mọ̀ ẹ́ pé ọmọ Yíbò wà níbì kan, ọmọ Haúsá wà níbì kan, ọmọ kìnínní wà níbì kan.
tí ò sì dára,
Kì í ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan, àwọn ìlú kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń ṣẹlẹ̀ náà o. Tẹ bá fẹ́ mọ̀ ẹ́ pé ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn ó wà dáadáa, ẹ ká lọ sí ìpínlẹ̀ Kwara.
Dáadáa láàrin
Tọ́.
Mi ní dárúkọ ìlú, àmọ́ ẹ ká lọ sí ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ lẹ́ ti mọ̀ pé Yorùbá tí gbogbo wa ń sọ yìí, ẹ ti mọ̀ àwọn tán bá mọ ìlú, àwọn tán bá gbọ́ Yorùbá Kwara dáadáa, wọ́n ti rí àwọn Yorùbá tí mo ń fi wọnú ara wọn pé ọ̀rọ̀ mi ti ń sọ. Ẹ rí àwọn ibì kan wà tẹ́ ẹ dé tẹ́ ẹ ti sọ̀rọ̀ tán sọ fún yín pé eléyìí sọ ọmọ wa, àbí kéèyàn mọ bí wọn pé ọmọ ta ní ọ́n lẹ̀ yìí. Ẹ rí pé a ti ń júwe ilé bàbá kálukú fún un, tàbá sì ti ń fà parí iṣẹ́ àlejò, àlejò ló padà pẹ́rù rẹ̀ ni yóò padà máa lọ.
Ilé ti tó lọ
Ìyẹn ni pé tó bá ti di nǹkan tí wá tó jẹ́ pé àwa ara wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, tó bá jẹ́ pé àwọn ọ̀dọ́ ni kíní yóò gbé lárugẹ, ẹ lè rí ẹlẹ́yàmẹ̀yà àbí ẹlẹ́sìnmẹ̀sìn níbẹ̀. Ẹ mọ̀ pé tẹ bá wo Báàsì ń lóòótọ́, ẹ mọ̀ wò pé sọmọ Ghana ni àbọ̀mọ Cameroon. Èmi ò tiẹ̀ mọ̀ pé ọmọ Ìgbò ni.
Ah, ah, ọmọ Akwa Ibom ni.
Akwa Ibom.
Èmi ò mọ̀ pé ọmọ Yorùbá ni mí. Ẹ kíkan sọ pé mo jó lóríire èèyàn páwọn òbí tán bí mi, ọmọ Yorùbá ni wọ́n sì bí mi sílẹ̀ Yorùbá. Mo sọ fẹ́yìn kan pé mi ì tí bá Kìrìsìtẹ́nì ṣiṣẹ́ rí, mi ì tí mọ bó ṣe ń rí lára. Mo ti bá Mùsùlùmí ṣiṣẹ́ dáadáa, mo ti bá wọn gbàwẹ̀ rí.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe rí yìí tó dáa lẹ́ṣẹ̀ rí yìí tí ò dáa.
Tí ò dáa.
Bọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí nìyẹn. Tó bá jẹ́ pé nǹkan tó kan bí olóṣèlú kan ni, ẹlẹ́yàmẹ̀yà ó jáde, ẹlẹ́sìnmẹ̀sìn ó jáde. Ibẹ̀ lẹ́tì mọ̀ pé ẹgbẹ́ òṣèlú báyìí lẹni báyìí ń tẹ̀lé, ẹni ilé ẹgbẹ́ òṣèlú tó ń tẹ̀lé ni. Ẹnìkan sọ lórí Twitter lánàá, ó ní tó bá jẹ́ pé àwọn àdán ni, tó bá jẹ́ pé bat ni, yóò fail, àmọ́ tó bá jẹ́ pé LP ni, kò ní fail. Mo wá ka àwọn àtẹ̀ránṣẹ́ tó tẹ̀ tán kọ lórí nǹkan tẹ́ni yẹn sọ.
Tán kọ lórí
Mo wá ní pé bí èèyàn 30 tó tẹ àtẹ̀ránṣẹ́ tẹ̀lé nǹkan tẹ́ni yẹn sọ, ẹni wọ́n kàn ṣáà ń bu ni pé kí ni ẹgbẹ́ òṣèlú wá dé ibi tọ́mọ ọlọ́mọ ti fẹ́ ṣe oríire.
Fẹ́ ṣoríire.
Ìyẹn ni pé nǹkan tó bá ti jọ tòṣèlú, ẹ mo yọwọ́ kúrò ń bẹ̀, Torí mo mọ̀ pé yóò padà di ẹ̀sìn àbí kó di ẹ̀yà ní ibẹ̀ má ti padà gbọ́ ìtàn bàbá ńlá bàbá mi, ibẹ̀ má ti mọ̀ bóyá bàbá tó bí mi ga àbó kúrú.
Yọwọ́ kúrò ńbẹ̀. Tó ẹ ṣeun gan ni, ẹ kú àtótónu. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré ṣẹ́ wáìnì mu. Kì í ṣe omi la fẹ́ ṣẹ́ mu báyìí, wáìnì. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ̀yin tí a bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó, tí mo sì ti ní àwọn àlejò mi méjèèjì ní ìkan lápá ọ̀tún mi, ìkan ní apá àlàáfíà mi, tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ní báyìí, ẹ ti láǹfààní láti pè wọlé ẹ̀ tí a ó sì gbé ìpè yín lórí ọ̀rọ̀ tí à ń sọ lọ́wọ́ tàbí èròǹgbà yín lórí ohun tí à ń sọ lọ́wọ́lọ́wọ́. Tó ẹ kú ìkàlẹ̀ ẹ̀yin, ṣé kí n sọ pé ẹ̀yin jọ̀wọ́n báyìí?
Ẹ kú àmójúbà wa, ẹ̀yin ará ilé.
Ẹ̀yin ará ilé, ẹ kúrò lẹ́lẹ́kan sí o.
Ẹ ṣeun gan ni. Tó ẹ jẹ́ kí a tún wo bí àwọn èèyàn ṣe bọ́n ṣe support, tí wọ́n ṣe support Hilda Baci yìí. Oríṣiríṣi ènìyàn, ẹ̀rù bẹ́rù ṣe pọ̀ tó ẹ kódà Ọ̀ṣínbàjò ó pè lórí fóònù láti lè gbóríyìn fún ààrẹ wa Muhammadu Buhari, Tinubu, lóríṣiríṣi àwọn èèyàn ńláńláńláńláńlá bẹ́yẹn. Ẹ jọ̀wọ́, ìbéèrè mi ni wípé ṣé kò ṣeé ṣe kí á fún obìnrin ní irú àtìlẹ́yìn báyìí, ìyẹn support báyìí, tí a bá ní a fẹ́ lọ fún a fẹ́ díje fún ipò kan tàbí òmíràn?
Ẹ mò ń wò pé kó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ni.
So,
Torí mo mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n fún wọn ní support fún government tó bá fẹ́ ṣe yẹn, that means pé wọ́n á mórí bọ́, wọ́n á dẹ̀ ṣe ohun tí ó dára.
Tó bá fẹ́ ṣe. Tó dára. Tá bá kọ́ wò, ká kọ́ wò sẹ́yìn, ká wò síwájú, ká wo àwọn ìlú tó yẹ pé obìnrin ni ló ń tọ́jú ló ń darí wọn ní ìlú wọn.
ni ó ṣe adarí wọn.
Then ká lo ìgbà tí COVID wà. Irú àwọn country wọ̀nyí, àwọn ló kọ́kọ́ ja ìjà tán borí COVID. Ṣùgbọ́n ká kọ́kọ́ wò nílẹ̀ Nàìjíríà pé ilẹ̀ Nàìjíríà àti dé ibi tó jẹ́ pé a wò pé obìnrin lè ṣe nǹkan tí ọkùnrin lè ṣe. Àwọn olóyìnbó máa ń pè ní multitask.
Obìnrin ò tí lè mọ títà wọn tí lè ṣe oríṣiríṣi iṣẹ́ lẹ́ẹ̀kan náà.
Oríṣiríṣi Àwọn sì ń wò pé obìnrin ò sì tí ì lè ṣe pé kó tọ́jú ilé, kó wá tó wá sọ pé kó tọ́jú kó tọ́jú ọkọ, nǹkan tí àwọn ń rò nìyẹn.
Kó tọ́jú ọmọ, ọkọ, ìdílé, kó ṣe wá sọ pé òun fẹ́ tọ́jú gbogbo.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti dé level kan tó jẹ́ pé a sì ní àwọn obìnrin tó jẹ́ pé wọ́n jáwé olúborí ní ètò election tó kọjá.
Kọjá.
So slow and steady is the race. So wẹ́rẹ́wẹ́rẹ́ á borí gbogbo ẹ̀ náà.
Tọ́ ẹ jẹ́ á sáré gbé ìpè yìí. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Sọ̀rọ̀dún Adéolú Ọlọ́run láti Áfíríkà sí ni.
Tọ́ ẹ ṣeun gan ni, ẹ bá wa dá sétò.
Ohun tí a fẹ́ sọ náà ni wípé àgbàdo ní Ọlọ́run wa tẹ̀síwájú lórí ètò tí ọ̀nà àǹgọ́ yìí.
Àmín.
Ọ̀rọ̀ tí aláṣìṣe sọ, òdodo ọ̀rọ̀ ni.
Tọ́.
Ibi tí àwọn èèyàn bá ti ń gbìyànjú, ó yẹ kí àwọn ìjọba náà kí wọ́n sùpọ̀tì wa. Tó bá ti ń sọ̀pọ̀tì àwọn ọmọ wa, ìyá mọ̀ fún orí kóríyá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn lọ sílé ìwé láti lọ kọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀. Tọ́jọ́ pé tọ́lá fẹ́ ṣe nǹkan àwọn tó ní wọ́n fi ẹ̀rìn ẹ̀rọ nìsín.
Wọ́n àwọn ọmọ ní ìdí fún support. Tó túmọ̀ sí pé tábà ti ṣe nǹkan ọ̀tún ọ̀tún lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn àgbáyé náà ti mọ̀ pé àwọn ọlọ́pàá ń bẹ Nàìjíríà bákan àwọn ọmọ fún àwọn òní kóríyá láti pé káwọn ọmọ ìdálẹ́ iṣẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà. A fẹ́ kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀pọ̀kùnrin ní pé sáwọn ìjọba nìkan, àwọn olówó gangan tí wọ́n gbówó lẹ̀ fáwọn ọ̀dọ́ tí wọ́n kàwé jáde, tí wọ́n kọ́ àwọn ọmọ jáde láti jẹ́ pé kí wọ́n fi ràn ìlú lọ́wọ́. Àwọn ọmọ tí wọ́n ti ń dalẹ̀ iṣẹ́ lẹ̀, ẹ́ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ti tẹ ní abẹ́ wọn. Ọlọ́pàá ràn wá lọ́wọ́ fún gbàgbà gbogbo wa.
Àmín.
Níbi kan lọ́kọ́ máa bọ́ lòdì Nàìjíríà.
Àmín.
Ìjọba tí wọ́n bá fẹ́ gbọ́ yẹ yìí, kọ́ ló ń jẹ́ kásìkò nǹkan ti gbogbo wa lára.
Àmín.
Nígbà tó sọ yẹn, ẹ̀yà mẹ́yà ló ń dà nínú.
Tọ́.
Àwọn ọ̀fẹ́ mẹ́yà lọ́jọ́ ká tẹ̀síwájú àti fọwọ́sowọ́pọ̀ tí wọ́n ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun gan ni sà. Tọ́, à ń gbọ́ yín, arábìnrin Mercy.
Bí mo ṣe ń sọ lọ, mo tẹ mo like ibi tí àwọn ti sọ báyìí pé ọ̀rọ̀ olóṣèlú ló dá gbogbo ilé sílẹ̀, torí ká tó wá, mo sọ pé ká yọ ọ̀rọ̀ olóṣèlú kúrò, ká sọ pé o kàn jẹ́ kí oníkálukú lè ṣe, ká lè tira wa lẹ́yìn.
Lẹ́yìn, láìsí pé
láìsí pé à ń fòṣèlú bọ̀, torí tó bá ti dọ́rọ̀ olóṣèlú la máa rántí pé ọmọ ìlú bàbá kinní kan ni, ọmọ ìlú bíi ni. So kinní, torí ká tẹ ká tá bá wọ̀ lọ ta wọ̀ sẹ́yìn, ká sọ̀rọ̀ 10th National Assembly tó ń ṣe báyìí, torí mo máa ń béèrè ojoojúmọ́, kí ló dé tá a fi lè ní senate president tó tẹ̀ jẹ́ pé Hausa ni, ṣùgbọ́n tó lè ṣiṣẹ́, tí ò ní jẹ́ ọ̀rọ̀ rubber stamp bó ṣe pè é ní èdè òyìnbó, ká sọ lọ báyẹn. Ṣùgbọ́n tẹ bá yọ yẹn kúrò, tó yẹ pé kò sí government rule pé anybody ò gbúdọ̀ wọ ibi tí Hilda ti ń dáná, kò sí government rule pé tó bá fẹ́ wọlé, gate fee wà o, O ò gbúdọ̀ fẹsẹ̀ rìn o, tó bá wọlé, ò gbúdọ̀ míjú o, tó bá wọlé, wàá san tax Tí ò sí gbogbo yẹn, ayé á rọrùn.
wà o tọ̀. tí ò sí gbogbo yẹn. Tọ́, ẹ ṣeun gan ni. Mo tún wá ní ìbéèrè gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lálàkọ̀kọ́ tẹ ní òwú ìyá gbọ̀n kan, ọmọ ọ̀ràn láyé tá a wà yìí. Kódà òwú tí bàbá ń gbọ̀n, ọmọ fi ń dágbádá, ó fi ń dá fìlà, fi dá gèlè, ó tún fi ń rán bàtà gan pàápàá.
Ẹ mọ̀ pé gbogbo òwe ló ní ọ̀rọ̀ tó bá lọ, Ló sì ní nǹkan tó
Tó bá lọ.
Ó ti dọ̀lọ́rọ̀ ọkùnrin.
Ó ti dọ̀rọ̀ ọlọ́kùnrin báyìí, òwe ti ń jáde.
Kò sí ẹ, à ń gbọ́, à ń gbọ́, kò sí wàhálà.
Lórí ìbéèrè tí ẹ béèrè, ṣe rí, èmi ó sọ pé níbo ni ọ̀rọ̀ Gẹ̀ẹ́sì tá a mọ̀ sọ pé woman supporting woman, níbo ló wà? Tó bá ti kú kóbìnrin jẹ́ adarí, obìnrin tó jáde gẹ́gẹ́ bí fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn mélòó ló dìbò fún?
Yàtọ̀ sí pé kán dìbò fún.
Kò rí 20 ìbò. Èèyàn ní pé àwọn obìnrin fúnra wa Àti ara wa lẹ́yìn.
àti ara wa lẹ́yìn.
Àwọn ìpínlẹ̀ kan wà tó jẹ́ pé ẹ lè mọ ìyàwó gómìnà lájẹ ìbúlẹ̀ tí fẹ́ mọ̀ nígbà tí ìyàwó gómìnà ò ní ṣe kankan. Àwọn ìpínlẹ̀ kan wà, ìyàwó gómìnà wọn, ambassador orílẹ̀-èdè Nàìjíríà sílùú kan ni. Àwọn ìpínlẹ̀ kan wà tó jẹ́ pé ìyàwó gómìnà, àtìlẹ́yìn tó ń ṣe fún ọkọ ẹ̀ ó ju nǹkan táwọn tán amúgbálẹ́gbẹ̀ẹ́ ọkọ gan ṣe lọ.
Fọ́ọ̀kọ ẹ̀.
Ìyẹn ni pé ó wá dàbí pé àwọn ọkùnrin ń gbà míì, a nígbàgbọ́ nínú àwọn obìnrin ju ìgbàgbọ́ tóbìnrin nínú obìnrin lọ. Tán bá ní ká wò dáadáa, ilé tó bá dùn, ọwọ́ obìnrin láti béèrè pé bó ló ṣe ṣe. Ilé tó bá kan, ọwọ́ obìnrin náà láti béèrè pé bó ló ṣe ṣe. Ìyẹn ni pé Ọlọ́run ti fún obìnrin ní agbára láti sọ nǹkan kékeré di ńlá.
Di ńlá.
Tó bá jẹ́ pé wàhálà kékeré náà lọkùnrin gbé lẹ̀ síwájú obìnrin, yóò sọ di ńlá mọ́ lọ́wọ́. Tó bá sì jẹ́ pé ìdùnnú kékeré ni, yóò sọ di odidi ìdílé mọ́ lọ́wọ́ ni. Ó dìgbà tí àwọn obìnrin fúnra wa bá tó wòye pé a lè ṣe kínní.
Ẹ màmá, ẹ ní sùúrù. Tó bá jẹ́ pé àwọn ọkùnrin máa ń rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yìí, kí ló dé kátà ẹ̀ gbà pé àwọn obìnrin wọn àti obìnrin ẹgbẹ́ wọn lẹ́yìn, ọkùnrin tí wọ́n ti wá mọ irú ìdí èyí pé àwọn ọmọ àwọn obìnrin o, kò sí nǹkan tí wọ́n á ṣe tí adùn òkè ń tibẹ̀ yọ, ẹ kí ló dé tí wọ́n wá ti obìnrin lẹ́yìn nínú ìṣèlú?
Orílẹ̀-èdè Adamawa, ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tí igbó parí, wọ́n tún ìgbó tí wọ́n ṣe. Ṣe fẹ́ sọ fún mi kóbìnrin nìkan ló dìbò ń bẹ̀? Sóbìnrin nìkan ló dìbò tí ìbò fi sọ fún wa pé nǹkan pé gap péré kékeré ló wà láàrin òun àti ẹlẹgbẹ́ akẹgbẹ́ rẹ̀ tó wá láti ẹgbẹ́ òṣèlú PDP tán fi náà tún dìbò di? Ìyẹn ni pé àwọn ọkùnrin níbẹ̀ wọ́n mọ nǹkan tó ń wá. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló mọ nǹkan tó ń wá. Ẹni tó bá sì fà kalẹ̀, Òun lèèyàn ń wò pé àwòkọ́ṣe wo ló wà lára ẹ̀ tá a ṣe fẹ́ dìbò fún.
Ṣùgbọ́n ṣẹ́yìn rò pé àwọn èèyàn dìbò fún obìnrin yẹn torí pé obìnrin ni?
Torí pé obìnrin ni.
Ìdí táwọn èèyàn fi dìbò fún kì í ṣe pé torí pé ojóbìnrin.
Torí pé ó lè ṣiṣẹ́.
Torí pé wọ́n mọ̀ pé ó lè ṣiṣẹ́.
Ẹ wá mú ti Adamawa yẹn, ẹ mú wá sí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè wa.
Orílẹ̀-èdè wa.
Torí obìnrin tó lọ, tí ìbá ṣe pé o torí pé mo mójútó political program, mi ò ní mọ anything nípa obìnrin yìí.
Nǹkan tí ẹ ti rí pé ibi tọ́rọ̀ mi wà náà lẹ́yìn náà sọ̀rọ̀ lọ yìí. Nǹkan àwọn èèyàn mọ̀, wọn mọ̀ nǹkan tó lè ṣe.
Tó lè ṣe.
Obìnrin tó jáde ládàmáwá yìí, ṣe wọn pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ràn rẹ̀ tán sì jọkùnrin tán jóbìnrin.
Tán fi jọkùnrin.
Wọ́n ní allegation, wọ́n ní ẹ̀sùn tán fi kàn án. Tàbá sì wò dáadáa, ẹlòmíì jàre lọ́dọ̀ tí ẹlòmíì sì jẹ̀bi lọ́dọ̀ ní ẹlòmíì ò jàre pẹ̀lú gbogbo àwọn analysis tó ṣe. Àmọ́ ṣáwọn obìnrin tó kù tán jáde, ṣáwọn èèyàn mọ̀ wọn, kí nìkan tí wọ́n ti ṣe nínú ìlú tán ti wá ilé láti kó ẹ̀ṣọ́ yẹn ròde.
Ròde, bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà, wọ́n sọ̀rọ̀, wọn ní kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó mọ múra àti jáde fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe àwọn ọmọ Ọ̀yọ́ o. Mo ní àwọn ọ̀rẹ́ tán jẹ́ Haúsá, tán jẹ́ Ìgbò tí wọ́n ń sọ lẹ́nu. Ìyẹn ni wípé àwọn kan ti ń ṣọ́ torí pé wọ́n rí kó ti ṣiṣẹ́.
Wọ́n ti rí nǹkan tó ṣe.
Bó ṣe máa ń rí náà nu. Ok, obìnrin wo la fi jẹ́ kọmíṣánná? Kí ló ṣe ńgbà tó jẹ́ kọmíṣánná? Kọmíṣánná kan wà, kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ tó wà. Kò sí ìṣòro tí àwọn ọmọ iléèwé gbé déwájú ẹ̀ tí ò ní yanjú rẹ̀ láàrin 30 ìṣẹ́jú. Kò í pẹ́, torí pé ó mọ nǹkan tó wọ̀n, ó mọ iṣẹ́ tó gbé dání. Ìgbà tó jáde fúnpò, gbogbo èèyàn pátápátá ló jáde tì í. Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ tó kéré jùlọ, ìpínlẹ̀ Kwara ló ti wá, obìnrin ni. Àdúgbò tó ti jáde, Owódé Onírin, ọkùnrin ló pọ̀ jù ń bẹ̀. Ìyẹn ni pé ọmọbìnrin sì ní akọ̀ròyìn ní tẹ́lẹ̀. Kò síbi tẹ́ bá ti pàdé rẹ̀ tẹ́ ní mọ̀ nípa akọ̀ròyìn wà ń bẹ̀. Ẹ lè sọ fún pé kò lẹ́tọ̀ọ́ àti wọlé wá kọ̀ròyìn, torí yóò sọ fún yín pé ẹ sanwó fóun, iṣẹ́ ìlú lòun wá ṣe, ìlú lòun ṣiṣẹ́ fún, kì í ṣe olóṣèlú. Gbogbo èèyàn ti mọ̀ ní gbogbo èèyàn ṣe lè jáde láti dìbò fún. So ìwọ tó fẹ́ kí wọ́n á dìbò fún ọ, kí ni ipa tó ti kó nínú ìlú tó ti wá, lágbègbè tó ti wá, ìjọba ìbílẹ̀ tó ti wá, kí ni ipa tó ti kó ń bẹ̀? Òun ni ó wàá sọ bóyá àwọn èèyàn ó jáde fún ọ àbọ̀ ní jáde fún ọ. Àmọ́ táwọn tí wọ́n lọ ibi tí ìdá ti dáná, ìsọ̀rí èèyàn méjì ló wà ń bẹ̀.
Kódà ìsọ̀rí mẹ́ta.
Ìsọ̀rí mẹ́ta gan kéré.
Torí àwọn tó máa ojú ayé
Mẹ́ta
Mẹ́ta gan kéré.
Àwọn ìsọ̀rí kan wà tó jẹ́ pé wọ́n lọ, wọ́n finú fẹ́ dọ̀ lọ ni.
Lọ tó fẹ́ lọ support ẹ̀ ní.
Àwọn ìsọ̀rí kan wà tí wọ́n lọ tán wò pé
ojú ayé lásán.
Káti ẹ̀ lọ nǹkan tó fẹ́ ṣe, Kí ló ṣe téèyàn kan ò ṣe rí?
Kí ló fẹ́ ṣe? Ìsọ̀rí kẹta, àwọn tí wọ́n torí káwọn lè lókìkí látara rẹ̀ lọ.
Lọ ṣe lọ.
Ní ìsọ̀rí kẹta, àwọn lẹ́mọ̀ rí tán mọ̀ gbáwájú tán mọ̀ Inú ó sì máa dùn.
tí wọ́n máa gbẹ̀yìn.
Ẹ bá wo orí social media page wọn, ẹ ní para wọn náà ń gbé lárugẹ, kì í ṣe ọmọ tán dáná iná ń gbé lárugẹ. Lára àwọn tí mo mọ̀ tí wọ́n jà fún Hilda Baci, Káfí wà nù wọn, àtọmọkùnrin tó kọ́kọ́ tag Guinness World Record lórí Twitter pé kí ló dé tí wọ́n
Twitter. Tẹ́ ẹ̀ tí fi
tí wọ́n ti fi Sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
sọ̀rọ̀. Ìgbà tí Káfí ó kọ tiẹ̀, ó ní tó bá jẹ́ pé torílẹ̀-èdè Nàìjíríà ni, bíi ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 ló máa ń lò kan tó verify.
nítorí ìgbà tí òun náà kò pẹ́.
Kò sẹ́ni tí ò mọ̀ pé Káfí jó fún sọ́jọ́ 3 kan ló fi jó.
Ló jó fọ́jọ́ 3.
Kò sẹ́ni tí ò mọ̀, kò sẹ́ni tí ò rí tó bá ti kú torílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tá a mọ̀ yí pé wọ́n finú fẹ́ dọ̀ lórí ẹ̀rọ ayélujára, àwọn tá a mọ̀ pé wọ́n finú fẹ́ dọ̀, wọ́n fi support ẹ̀ nìyẹn. Àwọn kan wà tó jẹ́ pé kárí mi ni o. Àwọn kan sì wà tó jẹ́ pé torí pé wọ́n ti mọ̀ pé àwọn ó jáde fún pòṣèlú kan àbí influencer làwọn, àwọn ó tún sọ̀rọ̀ olóṣèlú kan.
Yàtọ̀ sí influencer, Ẹ mọ̀ pé àwọn èèyàn tiẹ̀ wá sórí Twitter tó ń bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn jáde pé, ah, ó dà pé election ti parí o.
Kí ló dé tá a rí yín mọ́?
ẹ rí ẹ tá a rí yín mọ́ o. Àwọn kan tó wá wá ń sọ pé, ah, ok, election ti parí, ó yá, àti yọjú báyìí, ṣe ti rí wa, wọ́n wà náwó.
Tọ́ ẹ jẹ́ kí n tún wá láti agbọ̀n ibi tẹ́ ti sọ pé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Màá wá padà síbi tá a ti ń bọ̀ lẹ́ẹ̀kan tí a ti ń sọ pé kí la pè lẹ́ẹ̀kan náà?
Sótò wú ìyá gbọ́n.
Òwú ìyá gbọ̀n lọ́mọ́ràn.
Òwú tí ìyá ń gbọ̀n tọmọ.
Kò sí ìbéèrè tó fẹ́ bí mi lórí rẹ̀ tí mo ní ìdáhùn fún.
Ṣé mọ̀ wípé ṣé mọ̀ Ṣé mọ̀ pé òwú tí ìyá Hilda gbọ̀n, òun ló Hilda rán?
Torí ìyá rẹ̀ náà.
Torí ìyá rẹ̀ òun náà Ó mọ̀nà dá gidi, Tó dẹ̀ jẹ́ pé ọwọ́ ìyá rẹ̀ ló ti kọ́.
Dáná.
Nígbà tí wọ́n wá sọ pé wo yàgbọ́n lọ wọ́n ràn, kí ló dé tẹ̀ ń wò mí bí èèyàn burúkú tẹ́lẹ̀?
Ẹ̀yẹ ní sùúrù. Ṣé ẹ rí ẹ, mo dẹ̀ mọ nǹkan tí mo mọ ibi tí mò ń lọ. Ṣé tá a wá ní òwú tí ìyá gbọ̀n, a ti dúpẹ́ pé ìyá Ìdà gbọ̀n òwú gidi tọmọ yẹn ríran.
Òwú gidi fọ́mọ
Aláwọn ìyá búburú lóde, adẹ̀rẹ̀ àwọn ọkùnrin mìíràn tó jẹ́ pé òwú búburú ni wọ́n ń gbọ̀n tọmọ yẹn gan tí ò dẹ̀ máìn tó ń dágbádá rán fìlà nínú rẹ̀. Ìkan nínú rẹ̀ ni ọmọbìnrin tí ọmọkùnrin tá a rí lọ́sẹ̀ tó kọjá tó ń fipá bá ọmọ bíbí inú rẹ̀ lájọṣepọ̀ yẹn ní ọdún 2020 yìí. Lọmọ yẹn, ọmọ yẹn ṣe fi léde ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni. Ó nítorí pé mọ́mí òun kó kúrò nílé, bàbá òun á fipá bá òun lò. Bàbá ti ṣẹ́yún fọ́mọ ní ọdún 2021. Kẹ́ máa wo irú òwú tí bàbá ń gbọ̀n, ìgbọ̀nkúgbọ̀n ló gbọ́ àbí?
Má sọ̀rọ̀ mọ́.
Ah, mo fẹ́ kí béèrè béèrè.
Bákan náà Bákan náà, ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ọmọbìnrin kan bọ́ sí ojú òpó ayélujára, Tóyìn Fálàyé, tó ní ó sọ ìdí tí òun fi farada ìfipábánilò fún odidi ọdún 7. Ẹni tí ó gbà gẹ́gẹ́ bíi bàbá òun ló ń fipá bá lò yìí o, tí ó sì sọ ní ó ní tó bá fi lè sọ wípé òun ó dá padà sábúlé, tó bẹ́ẹ̀ gẹ́ tóun á tú òun á dá ilé ẹ̀kọ́ ẹ̀ pé òun á dá dúró. Òun lọmọbìnrin yìí ló ṣe ṣẹnu rẹ̀ ní dédé síbí ní òfin sọ̀rọ̀. Ọmọ tá à ń sọ ní ọ̀sẹ̀ tó kọjá yìí náà, òun náà bàbá rẹ̀ náà ní kò gbúdọ̀ sọ fẹ́ nìkankan. Now ọmọ yẹn ó decide láti má kúrò ní ọ̀dọ̀ bàbá ẹ̀ nítorí pé ó sì lábúrò obìnrin. Ó ní tóun bá kúrò pàbúrò obìnrin òun, bàbá òun tún lè tún máa ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ní ara ọmọ yẹn. Ẹ dákun, pẹ̀lú gbogbo a mọ̀ pé oríṣiríṣi òwú, ẹ jẹ́ kí n lo ọ̀rọ̀ òwú báyìí, ni wọ́n máa ń gbọ̀n. Òwú rere wà, òwú búburú wà, àti rí òwú rere àti òwú búburú báyìí, tí a sì tí kò sẹ́ni tí ó sọ wípé kí ó jẹ́ nǹkan tó máa máa lọ láyé àwùjọ wa. Ká wá ọ̀nà bí a ṣe máa dẹ́kun wọn. Àmọ́ kí n tẹ̀ tó padà sí orí yẹn, ǹjẹ́ ẹ lè sọ gbogbo àwọn nǹkan tí àwọn méjèèjì yìí sọ, ǹjẹ́ ó tó torí kéèyàn dúró fún ìfipábánilò gangan?
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mi lè sọ pé kò bomi tútù sí mi lọ́kàn, àmọ́ kì í ṣe àkọ́kọ́ tá a ti ń gbọ́ ni.
Mo mọ̀ wípé kì í ṣe àkọ́kọ́.
Àwa náà ti lọ kọ ìròyìn lórí bàbá tó ń bọ́ ọmọ rẹ̀ gangan sùn, ọmọ tí ó ti ń pe ọmọ ọdún 14, tó sì ti ń bá sùn láti ọdún 7 sígbà tí a lọ kọ ìròyìn.
Tẹ̀ka.
Àkọ́kọ́, ìyá tó kó kúrò ńlé, kí ló gbé kúrò ńlé? Èèyàn mélòó ló mọ nǹkan tí ọkọ rẹ̀ ń ṣe fún tó fi kúrò ńlé? Láti bẹ̀ láti wá mọ tọpinpin ẹ̀ débi nígbà tí bàbá yọ pọ́nrán sí ọmọ àkọ́kọ́, ọmọ lálákọ̀ọ́kọ́ tó fẹ́ jẹ́ràn sunkún sí rẹ̀, kí ló dé tí ọmọ yìí ò ké jáde? Òun wò pé bàbá òun ni àbí? Bàbá dáadáa ló dùn ní, bàbá burúkú ò dùn ní.
Kò dùn ní.
Tí nǹkan tí bàbá rẹ̀ ń ṣe tí ò bá ṣe nǹkan ẹ̀gbin, kí ló dé tó ń dọwọ́ bò ẹ? Ọmọ bá mi mọ sọ̀rọ̀ kan kọ́ ló bá ń fọ̀rún kẹ́ bá mi ò ní ìwà burúkú tí mo bá wù tí wọ́n tọ́jú ọmọ mi ò bá lè ti ká bọ̀ mí lójú pé ìwà tí mo wù ìwà burúkú ni, ìwọ náà wúrú ẹ̀ fọmọ ẹ̀. Ìyẹn ni pé ó ti jẹ́ ó yé mi pé ọ̀nà tó tọ́ lòun fi bí ẹsẹ̀ mi lé Tí mi bá ti rìn bó ṣe yẹ kí n ṣe rìn, the same thing yóò ṣe ọmọ tèmi náà ó bí bí ó sì ṣe mọ lọ́nu bí àǹkan táwọn yóò èyí táwọn kan máa ń pè ní ègún bó ṣe máa ń ràn nìyẹn.
lé o. Ọjọ́ Bó ṣe máa ń ràn nìyẹn, bẹ́ẹ̀.
Nígbà tọmọ yóò sọ̀rọ̀, ó tún wá lòun dúró torí àbúrò rẹ̀. Kì í ṣe pé mò ń da lẹ́bi, àmọ́ mò ń sọ pé kí ló dé tí ò ké gbàjarè jáde síta káwọn èèyàn lè dá sí i.
Tó bá Tó bá ké, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tán ti mú. Bàbá yìí ó sọ fún ọmọ pé kò gbúdọ̀ sọ fún anybody.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká mọ̀ pé ní ibi tá a wà báyìí, a ti rí ọmọ tí wọ́n fi tipá tó fi bá lò pọ̀, tó yẹ pé ó tún sọ fún ìyá rẹ̀ gan, tí ìyá rẹ̀ sọ pé irọ́ o, ọkọ mi ò ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ìwọ ló seduce ẹ̀.
lè ṣe. Tọ̀.
Yìí ń wà dáadáa.
Ìyẹn wà dáadáa.
Ni.
So káwọ́ irú society tá a wà ń sìn.
Àmọ́ ìyàwó ló ní làákàyè ọmọ ẹ̀
tó lè sọ irú
Wọ́n sọ wọ́n sọ Àti rírú ẹ̀ àti rírú ẹ̀ ó pọ̀.
tí ò ní kọ́kọ́ mi sọ pé wọ́n sọ. Mi sọ pé wọ́n sọ mo lọ́rẹ̀ẹ́ tó ṣe, èmi mo fà á dọ́dọ̀ ẹni tó ràn lọ́wọ́. A ní àwọn lọ́ọ̀yà obìnrin, agbẹjọ́rò obìnrin tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn, fídà náà máa ń pè wọ́n.
Fídà náà pè wọ́n.
Iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn, wọ́n nílò àti lọ báyà rẹ̀ fúnra wọn, wọ́n á ṣe investigation wọn. Àmọ́ ìyàwó ní ò ní làákàyè tí ó
tí ó lè sọ
Tí ó sọ ẹ̀ ká sọ pé
sọ pé ọmọ seduce ọkọ.
Ọkọ òun.
Wọ́n máa sọ Ẹ jẹ̀bi ọkọ tiẹ̀ la ṣe ń sọ àti rélè tó jẹ́ pé uncle rẹ̀ ni tó lọ sọ fún ìyá rẹ̀ tó ní irọ́ má da family òun rú o.
Ọmọ bíbí inú ẹ̀. Ìyá rẹ̀ ní kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ tún mo ti gbọ́ yẹn náà rí.
Ó pọ̀ níta.
Mo ti gbọ́ yẹn rí.
So kì í ṣe case of Kí ló dé tí ò fi sọ̀rọ̀ lélẹ̀? Ó yẹ kó jẹ́ case of ká bá bàbá yẹn wí, kọ́ mu instantly pé àà, ó hùwà ọmọlúàbí, kì í ṣe wà ọmọlúàbí, torí tó bá máa sọ́ọ̀sìn ó lè ní ìgbà ó sọ fọ́mọ.
Ṣé ìgbà tó sọ̀rọ̀, ìgbà tó sọ̀rọ̀ Ìgbà tó ọmọ sọ̀rọ̀ jáde, àdúgbò lọ ṣe sọ, ṣé bàbá ló lọ sọ?
No, àwọn ọmọ gangan ló lọ sọ.
Ló lọ sọ̀rọ̀.
Ìyẹn ó ti dé.
Ó ti dójú ẹ̀, ó dójú ẹ̀, ó dójú ẹ̀.
Ó ti dé. Kí ló wá dé tó jẹ́ kó pẹ́ tó báyìí kí wọ́n tó fojú àṣebí hàn, kíjọba lè dá ẹjọ́ tó tọ́ fún bàbá wọn?
Ọ̀nà ọdún yìí náà ni ọmọ kékeré òun tó lọ sọ fún àwọn NGO, àwọn aládàáni, pé nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀. Ẹ wo ti Tóyìn Fálàyé tí mo sọ yìí báyìí, lẹ́yìn ok, ó ti ń ṣe iṣẹ́ agbẹjọ́rò fún lẹ́yìn bíi ọdún 13 báyìí, tó ṣẹ̀ wá sọ pé nǹkan tó ṣe òun nígbà tó ń wà ní iléèwé fásitì Kwara nípínlẹ̀ Ìlọrin nípínlẹ̀ Kwara.
Tó ṣẹlẹ̀.
Ṣe rí.
Ṣé Tóyìn Fálàyé ṣó sọ fún àwọn èèyàn nígbà tó ń wà ní Kò lè sọ.
Kò lè sọ. Ó ṣẹ̀ dé sọ ni
Ìgbà tí ẹ̀rù ń bà ẹ̀rù ń bà pé kó má dá padà sáyé.
Ó yẹ ká mọ̀ pé stigmatization. Stigmatization.
Ó sì
Ó yẹ ká mọ̀ yẹn pé fún obìnrin Fún obìnrin ní ilẹ̀ tá a wà yìí, ká tiẹ̀ gbé padà sí ọ̀rọ̀ ìyàwó ìkan lára àwọn tó ń kọrin nílẹ̀ Nàìjíríà tó jáde síta ńgbà kan tó sọ pé ó ní pásítọ̀ kan tó
Kò ní fẹ́ sọ.
Pásítọ̀ ilé ìjọsìn tó ń lọ.
Pásítọ̀ tó ń lọ tó fipá bá òun lò. Kí làwọn èèyàn sọ ńgbà yẹn? Ó yẹ ká mọ̀ pé there is a level of stigmatization tó wà pẹ̀lú pé kí obìnrin jáde pé àwọn fipá bá òun lò.
Láti sọ, bẹ́ẹ̀ ni.
Torí àwọn èèyàn sì máa jáde, àwọn kan wọ́n ponú débi tó ẹ pọ́n máa béèrè pé aṣọ wo ló wọ̀.
Aṣọ wo ló wọ̀?
Ṣe rí ẹni èmi ò sọ pé bóyá torí ibi tèmi ti wá, yàtọ̀ sí pé mo dàgbà sílùú Àfà, mo mọ ìwà wọn, àmọ́ bọ́n ṣe máa ń wu ìwà wọn tó ìyí tẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ ẹni tí kí lòfin wà fún.
Ẹlòmíì ò mọ̀.
Ṣe rí ṣe rí ọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ òfin Ẹ jẹ́ ká tún wò ní agbọ̀n méjì.
Ṣe rí Tóyìn Fálàyé yìí, Tóyìn Fálàyé yìí, ó ti di agbẹjọ́rò.
Bẹ́ẹ̀ ni báyìí.
Kí ló dé tí ò pẹjọ́ lórí nǹkan tó ṣẹlẹ̀?
Ẹni tó rán ṣe mọ̀ pé
Òfin
Ó ti kọjá.
Ó ti kọjá. Ẹni tó rán lọ
Kò sí tófin bá ti wà kò sí ara nǹkan tí ara nǹkan tó jẹ́ ká dúró lójú kan tí ò jẹ́ ká lọ.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ mi kí mi mọ nǹkan tí àwọn oní Yorùbá ń pè ní stigmatization, bóyá ẹ lè ràn mí lọ́wọ́ ńgbà yẹn.
lójú kan ni o.
Ó ní akọrin ògo kan tó jáde síta tó ní àpé ṣáwọn èèyàn mọ̀ pé òun tiẹ̀ ti marry sẹ́yìn, she's divorced. Ó wá ní pé à, ó ní àwọn èèyàn wá ní à, wọ́n ṣàánú ẹ̀ pé à, ó ga o, wọn àwọn èèyàn ọmọ kíní kan. Ó ní náà, ó ní kó má ṣàánú òun o, torí pé ká ní wọ́n ti mọ̀ kí òun tó débi tóun dé yìí, wọn ò ní gbọ́ orin òun.
Ṣètúrí yẹn báyìí.
Torí wọ́n máa sọ pé à, ìwọ tó jẹ́ pé o kúrò nílé ọkọ ẹ̀, kí ló fẹ́ máa sọ fún àwọn èèyàn nínú ìjọ?
Wàásù nú orin rẹ̀.
Ìyẹn wá sórí ìyẹn wá sórí làákàyè wa.
Ìyẹn wá sórí Làákàyè wa. Ó yẹ ká mọ̀ pé ìlú tí a wà Kò fààyè gbà obìnrin lọ títí díbi ọkùnrin.
Ìlú tá a wà gan kò fààyè gbà. Kò dédé bọ́ síta kò ní nǹkan báyìí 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 ló ṣe é. Mo tún fẹ́ ká tún wò ó wípé
Ṣé ẹ sọ pé ṣe rò bíi pé ìlú tá a wà ni àbí àwa gangan gan? Ẹ má jẹ́ ká ṣi ọ̀rọ̀ yìí gbọ́ àbí ká ṣi sọ kó mọ̀ yẹ, ẹ jẹ́ kó yé wa dáadáa.
Tọ́.
Ṣe rí, a kàn sọ pé ìlú tá a wà yóò fàyè gbà ni. Ṣé à ń gbégbèsè tó tán gbogbo gbà? Ṣe rí, ó máa ń dùn èmi tán bá gbọ́, kì í ṣobìnrin nìkan ní kíní ìṣẹ̀lẹ̀ sí.
Irú ọ̀rọ̀ ọ̀sẹ̀ tó kọjá
Nígbà tí
Nǹkan tó ṣe nǹkan tó ń sọ báyìí, nǹkan tó máa ń dájà lẹ́nu, wọ́n máa sọ pé à, wọ́n sọ̀rọ̀ obìnrin, wọ́n á ní kì í ṣe obìnrin nìkan ló ń ṣẹlẹ̀ sí, pé kí ló tó fi jọ́pọ̀ ọkùnrin náà. Ẹ yẹ ká sọ ti obìnrin.
Ẹ fẹ́ kó jẹ́ pé obìnrin nìkan.
Kì í ṣe pé ká sọ̀rọ̀ obìnrin, tá bá ti ń sọ̀rọ̀ tó obìnrin.
Mò ń rọ́kùnrin tó lọ ń sọ tí wọ́n sì sọ pé ṣèbọ́kùnrin ni ọ́, tó ṣe ìtọ́ lágbára ni.
Ní yẹn ṣe Ṣe mọ̀ pé ojú ti ọkùnrin tó tóbìnrin ṣá, ọkùnrin tó bọ́ta tó lọ sọ.
Ìyẹn Gbogbo èèyàn ló lójú tí o.
Náà rárá, bíi tóbìnrin kọ́.
Gbogbo èèyàn ló lójú tí o, àmọ́ ṣe rí, táwọn obìnrin bá ń sọ pé kinní yìí ń ṣe wá, àmọ́ ìlú ò fàyè gbà wá láti fi ẹ̀hónú hàn àbí
Bíi tóbìnrin kọ́.
Ó lójú tó máa fi máa wò ẹ́.
wọ́n mọ̀ wò wá gẹ́gẹ́ bí èèyàn burúkú, àbí wọ́n mọ̀ wò wá gẹ́gẹ́ bí pé ẹ ṣé wọ́n tó jẹ́ pé bàbá rẹ ló ń jẹṣẹ́ rẹ àbí kíní. Nígbà tá a bá gbìyànjú láti máa dé kinní máa bí aṣọ, yóò yìí mọ peléke sí i, torí pé àwọn tó yẹ kí wọ́n fi mú wọn jófin, àjẹ́ kan fi mú wọn jófin láti àsìkò tó ti tọ́.
Àwọn mélòó náà ló ti sọ̀rọ̀ tí wọ́n fi mú wọn jófin?
Èmi mọ àwọn kan tó ti ṣẹlẹ̀ sí o, tó fi sì gbé wọn. Ṣe rí ọ̀nà tí gbogbo wa ń gbà ta fi ń fìyà, ta fi ń gbé, ta fi ń sọ ọ̀rọ̀ jáde, ó yàtọ̀ síra wọn.
jáde,
Ó yàtọ̀.
Ẹni tó bá ṣe ìpolongo ara rẹ̀ lórí pé nǹkan burúkú
Ní gbogbo èèyàn mọ̀.
Lórí pé nǹkan burúkú ṣe.
ṣe ní gbogbo èèyàn mọ̀ làwọn èèyàn fi ní stigma yẹn ló fi ń persist. But ẹni tó gba ọ̀nà tó tọ́, ó mọ̀ pé ok, àwọn Ilé iṣẹ́ aládàáni kan wà tó jẹ́ pé ìjà tí wọ́n ń jà ní, àwọn agbẹjọ́rò kan wà tó jẹ́ pé nǹkan tí wọ́n wà fún ní Mo rí àwọn agbẹjọ́rò ọkùnrin tí wọ́n dìde lórí pé agbẹjọ́rò ẹgbẹ́ wọn ó sọ fún wọn pé, ah, ọmọkùnrin kan sì wà ládùúgbò tó máa fipá báyàwó rẹ̀ lò.
Nǹkan tó wà fún lélẹ̀.
Àwọn agbẹjọ́rò kan jẹ́ ọkùnrin ni wọ́n pe ẹjọ́ lórí ọkùnrin wọn pé níbo náà ti ń ṣerú ẹ̀.
Wọ́n sì lọ bá.
Ìyá tó bá lóun ò ṣe wádìí. Àwọn eré kan wà téèyàn bóbìnrin ṣe tó jẹ́ pé yóò wo obìnrin láti inú láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé òfin wà. Ǹjẹ́ tá a bá ń sọ yí pé stigma máa wà, stigma máa wà, ṣé kinní yóò ní máa gbèrú sí lórílẹ̀‐èdè wa? Mo ti rí, mo ka àtẹ̀jáde kan ní ọ̀sẹ̀ tó lọ, orílẹ̀‐èdè UK, nǹkan tá à ń pè ní, ṣé pedophile là ń pè?
Pedophile, yeah.
Wọ́n ti ń gbé, àwọn kan ti ń gbé ìgbésẹ̀ láti rí dájú pé kì í ṣe ẹ̀ṣẹ̀ lórílẹ̀‐èdè wọn. Ibẹ̀ sì làwọn ọkùnrin kan ti dúró pé ẹ̀ṣẹ̀ ni, ìjọba ò sì gbúdọ̀ Gbúdọ̀ tamper pẹ̀lú òfin.
Kò gbúdọ̀.
Ibẹ̀ làwa sì ń ja child not bride ní Nàìjíríà.
Ẹ wò ó.
Child not bride.
Ibẹ̀ làgbàlagbà tí wọ́n á fẹ́ ọmọ tí ò tí ì pọ̀ ọmọ ọdún 18.
Ọmọ tí ò tí ì pọ̀ Ẹ wò ó.
Ìyẹn ni pé òfin wà, tá a bá tọ́ lọ́nà tó tọ́, kíní yìí náà yóò padà lọlẹ̀.
Kíní náà.
Ó jẹ́ bàbá mi, ó jẹ́ gbọ́n bàbá mi, tá a bá ti yọ kúrò ńbẹ̀, ìtìjú ni. Ok, ó jẹ́ gbọ́n bàbá rẹ̀, at the end of the day, gbogbo èèyàn tún padà mọ̀ ọ́n sìn báyìí. Ṣé kí wàá lọ wá bò mọ́lẹ̀ láti lẹ̀
Then gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà, ó sì bọ́ ìpadà sí ọ̀dọ̀ family. torí àwọn family míì tiẹ̀ máa ó ní bó ṣe máa ń dọwọ́ bò ó, tí wọ́n ní tí wọ́n ní fẹ́ kó wọn ní fẹ́ kó tó síta pé ká pẹ́ ogun lé ní kó mọ́rùn jáde.
Àkókò ti kó wa ní pápá Tí wọ́n ní jẹ́ kó Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń pa wá lórílẹ̀‐èdè náà nù.
Ẹ wò ó dá fún yín.
Ẹ wo, ẹ ṣeun gan ni, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo àwọn aráalé.
Àròbẹ̀ o.
Ẹ wo, ẹ ṣeun gan ni. Ẹ wo, àkókò tí kò wà ní papamọ́ra, ó wù wá ká sì tún ṣe é jù báyìí lọ. Ẹ mo ń rí àwọn ìpè kan, ṣùgbọ́n kò sí àkókò láti gbé àwọn ìpè yín mọ́. Ẹ má bínú, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọjọ́ ìṣẹ́gun àti ọjọ́bọ̀ ní dédé aago 4 sí aago 5 la máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ jẹ́ kí àwọn àlejò wa méjèèjì, ẹ jẹ́ kán dágbére fún ẹ̀yin ará ilé náà.
Ẹ̀yin ará ilé, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbígbọ́ tẹ́ gbọ́, fún wíwò tẹ́ wò wá àti gbígbọ́ tẹ́ gbọ́ wá. Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ̀yin aráalé, adúpẹ́ gan ni o. Ọjọ́ àtúmọ̀túnra rí lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun gan ni. Ẹ ànírìnjù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún wákàtí yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí, ẹ pẹ̀lú ire àti ayọ̀ àti àánú. Ẹ ò ní mo fi yín lẹ̀ tí a sì tún padà ní ọjọ́bọ̀ tí ń bọ̀. Ẹ ṣeun gan ni. Èmi ní tí ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.